إن الدين عند الله الإسلام، وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم، ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونتوب إليه، ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهده الله فهو المهتدي ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله صلوات الله عليه وعلى آله وصحبه أجمعين. Adúpẹ́ fún Ọlọ́run, ọba ọ̀gá àgbà, ọba àṣọ, ọba tó nẹ́gbẹ́, ọba tó ní aláfiwé, ọba tó ní aláfijọ, ọba tó dádúró fún ara rẹ̀, ọba tó ṣẹ̀dá gbogbo nǹkan yányá. Ọpẹ́ fún Ọlọ́run ọba lórí gbogbo orí ẹ̀ tó ṣe fún ẹnìkọ̀ọ̀kan wa. Èyí tó kéré lórí Ọlọ́run, aṣọpẹ́ fún Ọlọ́run ọba lórí rẹ̀. Èyí tó tóbi lórí Ọlọ́run, aṣọpẹ́ fún Subhanahu lórí rẹ̀. Èyí tó pamọ́ àti èyí tó hàn lórí Ọlọ́run, gbogbo ẹ̀ láṣọpẹ́. Ọlọ́run, bí tó ṣe tó kò sí nǹkan tó mà, bí ta ṣe kéré mọ́ láì ṣọpẹ́ fún Ọlọ́run. Wọlá bí tó ṣe tóbi tó kó gbọ́ pé wá sáyọ ọpẹ́ fún wa o. Ọlá ìkú méjì Ọlọ́run lájẹ́ kan ṣọ Ọlọ́run bá dẹ́dà. Lẹ́yìn tí a ṣọpẹ́ fún Ọlọ́run, a ṣe ìkẹ́ẹ̀gẹ̀ tó péye fún aṣíwájú ẹ̀dá, ìkẹ́ẹ̀gẹ̀ tó péye fáwọn sọ̀hábà rẹ̀, àwọn mọ̀lẹ́kí wọn àkọ́kọ́, ìkẹ́ẹ̀gẹ̀ fáwọn tábìínà, àwọn tí wọ́n bá ànábì sallallahu alayhi wa sallam, àmọ́ ṣùgbọ́n wọ́n bá àwọn sọ̀hábà, àgbóhùnmọ̀ tí ànábì sallallahu alayhi wa sallam tó pò fáwọn sọ̀hábà, wọ́n bá rẹ̀, wọ́n sì mú wọn yóò bá ìkẹ́ẹ̀gẹ̀ lérí wọn, ìkẹ́ẹ̀gẹ̀ lérí tiwa náà, àwa tó ṣe ká ní pé a fi ìlànà wa, a fi jọ ìlànà wọn ẹni yìí, ìlànà wọn òun náà ni ìlànà tiwa. Ìkẹ́ẹ̀gẹ̀ Ọlọ́run kó mọ bẹ lérí wa. Báyìí náà ni ìkẹ́ẹ̀gẹ̀ Ọlọ́run ọba lé gbogbo mùsùlùmí aláwọ̀ káfátà. Ọlá ìpín méjì ọlájẹ́ kan ṣọlọ́run, àwọn tí wọ́n fi ẹ̀sìn wọn, tí wọ́n fi jọ ti òjíṣẹ́ Ọlọ́run, tí wọ́n fi jọ ti àwọn sàhábà. Báyìí, ihun tí a fi sí ti ìgbọ́ ẹnìkọ̀ọ̀kan wa, ihun tó máa jẹ́ oúnjẹ ẹ̀mí tí ò ní fún wa, òun náà nípa àṣàyàt, àwọn ọ̀rọ̀ lórí rànran tí ò nẹ́rìí tí a ń fún ká, èyí tó jẹ́ gbajúgbajà, èyí tó gbòde kanlẹ̀ lónìí, tó ṣe ká ní pé inú fáyé làwọn èèyàn kà sí pé èmi ni mo kọ́kọ́ sọ, èmi ni mo kọ́kọ́ fi ránṣẹ́. Ara wọn tá à ń bá ká nípa àwọn nǹkan wọ̀nyí nìyẹn táwọn kan yìí fi gbòde, nítorí pé nígbà tí ìṣẹ̀lẹ̀ fẹ́ ṣẹlẹ̀, tó bá ṣẹlẹ̀, ta ló kọ́kọ́ fẹ́ sọ? Ta lẹ́ni tó ṣe ká ní pé ó fẹ́ kọ́kọ́ kọ ọ́ lẹ̀? Ẹni tó ṣe ká ní pé ó fẹ́ kọ́ publier ẹ̀ tó mọ̀ fi ránṣẹ́ sáwọn èèyàn. Haqiqatuha, kí là ń pè bẹ́ẹ̀? Mazahiruha, àwọn báwo ní ṣe ń wá gbà nínú àwọn àwòrán tó ní. Khuturu nashriha, aburú tí ń bẹ pé ká mọ fáwọn kan yìí ká. Kí ni Ìsìlámù? Ojú wo ni Ìsìlámù fi wò ó? Uqubatuha, ìyàwó ni ń bẹ fún fẹ́ àwọn tí wọ́n ṣe irúfẹ́ kan báyìí, ní ohun tó ṣe ká ní pé ó jẹ mọ́ fáàrí ti àkókò tí a ń bẹ, kí Subhanahu kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Nítorí pé ohun tó jẹ́ ẹ̀sìn, ojúlówó ẹ̀sìn, agbédànù. Ohun tí a fi rí ìyà látọ̀dọ̀ Subhanahu, òun la sọ di ìkan. A gbọ́dọ̀ mọ̀ pé gbogbo ohun tí Ọlọ́run bá fún wa gẹ́gẹ́ bí kí ara láti òkè délẹ̀, àmánà ni. Ọlọ́run padà bi wá nípa rẹ̀. Gbogbo ohun tí a bá fẹ́ rí, tí a bá rí, tí a bá fẹ́ sọ, ó gbọ́dọ̀ jẹ́ òdodo. Gbogbo ohun tí wọ́n bá fi ránṣẹ́ sí wa, ká tó jù ú síbòmíì, a gbọ́dọ̀ rí pé èyí ó fi ẹsẹ̀ múlẹ̀, nítorí pé ọ̀pọ̀ ọ̀rọ̀ náà lèyìn ó sọ o. Bẹ́ẹ̀ náà sì ni ọ̀pọ̀ kan lèyìn ó jù ránṣẹ́ tó já sí pé ẹ̀mí gan ò ní mọ̀ pé òun sọ.
Ọlọ́run ò sì ní mọ̀ pé òun jù ránṣẹ́ tó padà wá bá níwájú subhanahu, tó wá jẹ́ tó wá dí gàgá fún láti lè rí ìjọba Ọlọ́run ọba wọ̀ nírọ̀rùn, tó dúró sọ́nà fún. Òun sì ti sọ, òun ti jù ránṣẹ́, kò mọ ohun tó lè bí, ohun tó padà bí nìyẹn. Ẹja páyà Ọlọ́run ọba, wattaqu yawma turja'una fihi ila Allah. Ẹja páyà ìjọ tó ṣe ká ní pé á padà padà sí ọ̀dọ̀ Ọlọ́run ọba, tó ṣe ká ní pé gbogbo ohun tí a ṣe gẹ́gẹ́ bí iṣẹ́, wọ́n padà gbé sí wa wájú pé ó ṣe yìí, ó ṣọ̀hún, tó padà máa wá yẹ owó lẹ́nu ìjọ òun mọ̀ ṣe yìí, tá padà máa kà gẹ́gẹ́ bí fídíò tí wọ́n mọ̀ lù fún wa, tá a mọ̀ wò pé à ìwọ̀n tá a ṣe, ìwọ̀n tó bì ní. Jàmá mùsùlùmí, àkíyèsí pàtàkì ni ẹ jẹ́ pé a sákíyèsí, nítorí pé Yorùbá bọ̀, Yorùbá ní ohun tí ń bẹ lókè ó tó fi sásọ fẹ́nìkọ̀ọ̀kan wa. Allah subhanahu wa ta'ala arada alayna al-amana ba'dama aradaha ala as-samawati wal ard. Nígbà tí Ọlọ́run bá dá sánmà, tó dá gbogbo nǹkan gbogbo, ó gbé ohun tí ń jẹ́ àmánà, ó gbé fún wa. Lẹ́yìn ìgbà tí ó ti gbé fún sánmà méjèèje àti ilẹ̀ méjèèje, fa abayna an yahmilnaha wa ashfaqna minha. Wọ́n kọ̀, wọ́n ní wọn ò lè gbà. Ẹ̀rù bà wọ́n, ọ̀mìmí mì wọ́n níbi pé kí wọ́n gba àmánà. Gbogbo ohun tó tẹ̀ wá lọ́wọ́ gẹ́gẹ́ bí pé a fẹ́ ó wá gẹ́gẹ́ bí information, yálà nu portable ni o, yálà ohun tí a rí gbọ́ ni o, kí a tó lè gbé fún ẹnì lémi, a gbọ́dọ̀ rí pé ìjẹ́ lódodo ni kìíní ìfẹsẹ̀ múlẹ̀. Ó wà très important, nítorí pé àmánà ni. Gbogbo ohun tí Ọlọ́run bá dá sí ẹ lára, àmánà ni. Ihun tó fẹ́ gbà, tó fẹ́ jù ránṣẹ́, àmánà ni. Ọlọ́run ní inna aradna al-amanata ala samawati wal ard wal jibali fa abayna an yahmilnaha wa ashfaqna minha wa hamalaha al-insanu innahu kana zaluman jahula. Pé àwọn Ọlọ́run, lẹ́yìn ìgbà tí a dá sánmà, tí a dá ilẹ̀ méjèèjì, a dá àwọn tí ń jẹ́ àpáta, a gbé ohun tí ń jẹ́ àmánà fún wọn. Àmọ́ ṣùgbọ́n wọ́n kọ̀ láti gba àmánà, láti gbà fipamọ́. Ẹ̀rù bà wọ́n, wa hamala al-insan. Àmọ́ mèdè nìyẹn gbà nínú ipò mèdè ni o, aláìmọ̀kan ni, alábòsí lọ mèdè nìyẹn, kò máa òpin ihun tó gbà, ibi tó padà já sí kò padà má. Gbogbo ohun tí à ń gbé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí wọ́n gbé wọ́dọ̀ wa, yálà ń bẹnu fóònù ni o, yálà kíkọ ni o, yálà ohun tí ń jẹ́ súrọ̀ ni o, àmánà ni, gbàfipamọ́ ni. Ká tó sọ pé a fẹ́ jù sí ibì kan, ó gbọ́dọ̀ dá wa lójú pé ìjẹ́ lóòótọ́ òdodo ni. Èyí báyìí nàṣíhà ní fẹ́mi àti ṣíwájú ká tó wọnú pàápàá ohun tá ń pè ní ihun tí ń jẹ́ à ń fọ́n kankan. Ẹ̀yìn ká fọ́n kankan ní ohun tó fi ẹsẹ̀ kò fi múlẹ̀, ihun tí ò sódodo pẹ̀lú rẹ̀, ihun tó ṣe ká ní pé irọ́ rẹ̀ pọ̀ ju òdodo lọ, àbí bẹ́ẹ̀ kọ́, irọ́ ni gbogbo ẹ̀, kìkìdá gbogbo irọ́ ni. Gbogbo ohun tí Ọlọ́run bá fún gẹ́gẹ́ bí ìkì ara, gẹ́gẹ́ bí àyàní wàsíyà àbí nàṣíhà, èyí ni ohun tó mọ̀ jẹ́ kọ̀ǹsẹ́yì tó jẹ́ nàṣíhà fún gbogbo wa ní pé àmánà ni ohun tí Ọlọ́run ọba fún wa gẹ́gẹ́ bí ara, gbogbo ohun tí ń jẹ́ kí ara. Bẹ́ẹ̀ náà sì ni gbogbo ohun tí wọ́n fẹ́ gbé wa ránṣẹ́ sí wa, a gbọ́dọ̀ yí pé àmánà ni. Tá bá lọ jù tó ṣe ká ní pé kì í ṣòdodo, á padà ṣe kí ni, á padà kójọ nípa rẹ̀ o. Wàṣáìyà hiya tarwij li khabar mukhtalaq, li khabarin mukhtalaq la asla lahu min al-waqi. Ìwọ̀n tá à ń pè ní ìfọ́n kankan tí Yorùbá ń pè ní, tí Faransé pè ní rumeur, òun náà ni ká fọ́n ohun tí ń jẹ́ information kan, ká fọ́ ká fọ́n ká information ní mukhtalaq, èyí tó ṣe ká ní pé à ń rọ ni ìsá wọ́n dídí rọ ẹ̀yí, wọ́n rọ́ gẹ́ bí ike, la asla lahu min al-waqi, kìí ṣòdodo, kò sì ní ìpìlẹ̀ kan, kò ní source kan. Ẹ̀rí aw hiya al-mubalagha fi sardi khabar Hiya al-mubalaghatu fi sard khabarin yahtawi ala juz'in da'ilin min al-haqiqa. Àbí a tún lè pé ìkọjá ẹnu ààlà níbi kíni, níbi kí a ju ohun tí ń jẹ́ information, àbí ká kó information ká kó jọ lẹ́nu tí ń ju ránṣẹ́ tí ń pín ẹ̀rí tó ṣì ká ń pé ohun tí ń jẹ́ ìró yìí, information yìí, ihun tó kó jọ léyìí tó pọ̀ ní pé irọ́ ló kó jọ. Ìdá abala òdodo rẹ̀ ó kéré. Ẹ̀rí àwa náà ò sì mà, a ṣèwádìí nípa rẹ̀, a fẹ́ jù ni, àbí bẹ́ẹ̀ kọ́, ọ̀rọ̀ wọ́n ti gbé wálẹ̀ kan náà, á bẹ̀rẹ̀ sí mọ́ pín ká, ó jẹ́ òdodo kò jẹ́ òdodo, àmà a sì padà rojọ́ nípa rẹ̀, nítorí pé gbogbo ohun tí bá ń jáde lérí ara ọmọ èdè ènìyàn ló padà rojọ́ nípa rẹ̀ tó bá ti jáde. Àyàfi èyí tó fi ọkàn rò nìkan Ọlọ́run mójú kò fún, àmọ́ èyí tó bá ti jáde ló padà, fahuwa muhasab ala dhalika, ló ṣe ìṣirò ṣe nípa rẹ̀. Ẹ̀rí àwọn sábàbí máa wá fà tẹ́ bá rí pé ìkan báyìí pọ̀ nínú àwùjọ, ló ní àwọn sábàbí tóbi, àwọn àdí tóbi. Wa asbabu intishar sha'i'a bayna afradi al-mujtama lahu dawafin kathira. Ó ní ohun tí wọ́n sún wọn débẹ̀, ló ní ohun tó dì wọ́n. Tẹ́ bá rí pé irúfẹ́ ìṣe yìí ó pọ̀ láwùjọ, ó ní àwọn kan tí wọ́n sún wọn èèyàn débẹ̀. Á padà ka mélòó kan fúnra wa. Wa hadhihi dawafin qad takunu dawafin nafsiyya. Ó lè jẹ́ ihun tó sún wọn débẹ̀, ó lè jẹ́ ihun tó dùn pọ̀ mọ́ ìjẹ́ àbùdá tí ń bẹ lára wọn, àbí àbùdá tí ń bẹ lára rẹ̀. Ẹ̀rí dàwáfíù nafsiyya, bí tọ́lọ́run ṣe dá àbí bí tó ṣe ṣe rẹ̀ dá, nítorí Ọlọ́run yìí dá wọn tó burú, èṣù ráyè lára rẹ̀. Àwọn àmódi ọkàn tí ń bẹ lára rẹ̀, ó lè gbé àmódi ọkàn àbí àmódi tí ń bẹ lára rẹ̀, ó lè gbé láti ṣe irúfẹ́ ṣe yìí. Àwọn dàwáfin síyàsíyà, ó lè jẹ́ ohun tó rò pọ̀ mọ́ síyàsà, politik, àbí ìktísọ̀díyà, àbí ohun tó rò pọ̀ mọ́ ohun tí ń jẹ́ economy. Á padà ṣàlàyé díẹ̀ fúnra wa, èyí tó jẹ́ gbòógì inú ẹ̀dá padà ṣàlàyé fúnra wa lámú fúnra wa. As-sabab al-awwal ittiba al-hawa, ìtẹ̀lé ìfẹ́ inú, iná dàáfíò nafsíyà ni ìtẹ̀lé ìfẹ́ inú. Wal maqsud minhu hawa nafs al-ammaratu bis-su' illa ma Rahima rabbi. Ìtẹ̀lé ìfẹ́ inú òun náà ni ẹ̀mí tó jẹ́ ẹ̀mí tí ń pani láṣẹ aburú ṣíṣe tí ń bẹ pẹ̀lú ọmọ èdè ènìyàn. Kò sẹ́ni tí ò sí pẹ̀lú rẹ̀, àfi ẹni tí Ọlọ́run bá ní kí ìkẹ́ rẹ̀ kó Ọlọ́run bá ní kí kọ́lọ́run bá lékẹ́ rẹ̀ bá nìkan ló kù. Kò sẹ́ni tí ìfẹ́ inú ò sí pẹ̀lú rẹ̀. Ẹ̀rí ẹ̀mí tí ó mọ̀ pààyàn láṣẹ aburú, kò sẹ́ni tí ò sí pẹ̀lú rẹ̀. Àmọ́ tọ́lọ́run bá ní kíyàn kan là kò níbẹ̀, Ọlọ́run fẹ́ fóore ni, Ọlọ́run sì ní kí ìkẹ́ rẹ̀ kó lè bá. Fasahibul hawa yama ala nashri ma yuwafiq hawa nafsi. Gbogbo ẹni tó ṣe ká ní pé ìfẹ́ ẹnu bá ń bá jà, ẹ rí i pé gbogbo ohun tí ó bá ti rí tó ṣe ká ní pé ó rò pọ̀ mọ́ ohun tí ń fẹ́ tó bá ìfẹ́ rẹ̀ mu, ẹ rí i pé ló bẹ̀rẹ̀ sí máa nà lẹ́sẹ̀kẹsẹ̀ sínú atẹ́gùn. Èyí ni pọ̀ hátà ó ti ẹni tó ṣe ká ní pé ó ti inú ẹ̀sìn gan lára, ó lè ṣèyàn tó bá rí pé ìṣe tí wọ́n ń gbé wá yìí ó lè mọ́ fẹsẹ̀ múlẹ̀ o, àmọ́ ó ti bá ohun tí ń jẹ́ ohun tí ń bẹ léyìí rẹ̀ gẹ́gẹ́ bí ẹ̀sìn ẹ̀ tí ń ṣe tó ṣe ká ní pé kò ní ẹ̀rí, ó bá mu, ẹ rí i pé ló bẹ̀rẹ̀ sí mọ̀ náà ká kìíní yóò sì jó òdodo. Ìwọ ló ti nàá ká yìí, ibo ló ti dé, etí mélòó ló ti gbọ́, ojú mélòó ló ti wò ó, ó fẹ́ rojọ́ nípa rẹ̀. Walau kana ala hisab ilhaq darbi, kódà tó bá ṣe ká ní pé fífọ́n kìíní yìí ká yìí ó lè mọ kó ìnira báwọn kan nínú àwọn ọmọ èdè ènìyàn, kó wọn sáà ti pé òun yìí tẹ́ lóhùn lọ́dọ̀ àtòun, àbùṣebábùṣe ìmọ̀ ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Hawa nafs, ìfẹ́ inú. Fahuwa la yahummuhu illa maslahatu nafsihi faqat. Maslaha Báwo ni tòun ó ṣe, òun ó ṣe rí, òun ó ṣe là, òun ó ṣe lu àlùyọ nìkan lòun fẹ́ máa ṣe, kí ló fẹ́ máa fi sí, ló fẹ́ máa wò ó tán. Bí tó ṣe lù yọ nìkan lòun fẹ́ máa wò ó, wá kó ìnira báwọn ẹni tó kù, kò sí ohun tó kà ń ẹ máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ló wá já sí pé ló fi mọ fáwọn kan tí ò sí, ló fi mọ fọn ká, àbí bẹ́ẹ̀ kọ́, òun pẹ̀lú àwọn kan, gbólóhùn asọ̀ ń bẹ láàrin wọn, áwọ̀ ń bẹ láàrin wọn. Ó wáyé pé ohun tí wọ́n gbé jáde yìí, ihun tí ń takò àwọn onítìbí ni. Só ìjà sí pé ohun tí ń gbé jáde yìí, ohun tí ń takò àwọn onítìbí, kò lẹ́rìí, kò fẹsẹ̀ múlẹ̀, ló ṣẹ̀ṣẹ̀ wá gbé jáde, àbí bẹ́ẹ̀ kọ́, ẹni tí wọ́n ń gbé, wọ́n ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí, ọ̀tá rẹ̀ ni, èdè àìyedè ń bẹ láàrin wọn, ló ṣẹ̀ṣẹ̀ máa gbé kiri nípa rẹ̀. Kí ní yóò sì nẹ́rìí, kò wúlò. Ibo ló ti dé? Etí mélòó ló ti gbọ́? Ojú mélòó ló ti kà á? Ẹ̀ wá gbàgbé pé gbogbo ohun tóun ṣe ó lọ lásán ni. Inna zunuba allati qaddamtaha kutibat in kunta nasiyaha lam yansaha Allah. Gbogbo ẹ̀ṣẹ̀ tíyẹn bá tì síwájú tíyẹn ṣe, kẹwọ́n máa wò ká ní pé òun ti ṣe, òun ó ti lọ. In kunta nasiyaha, tó bá gbàgbé, lam yansaha Allah, ọba subhanahu ò gbàgbé, Ọlọ́run padà bí wá. Kò sí, ó kéré ni, ó tóbi ni nínú ohun tí a ṣe, Ọlọ́run padà bí wá. Ma li hadha al-kitab la yughadiru saghiratan wala kabira illa ahsaha. Nígbà tí ẹwú bá ń gba tí ẹjọ́ gbé dàlùkìyàmà lé gbogbo ohun tó gbé ṣe láyìídá, gbogbo ohun tó ti pín ká tí ò nẹ́rìí, gbogbo ohun tí ò kú tí wọ́n ti pe kú ma, gbogbo ohun tí ò ṣe ṣìnà tí wọ́n ti gbé àwòrán pé ń ṣe ṣìnà, mélòó mélòó nínú pọ̀táàbù. Pọ̀táàbù tó dé ìfìtínà ni. Nígbà tí yẹn bá ń sọ pé ìwọ Ọlọ́run má jẹ́ mọ fìtínà tó ti gbé pọ̀táàbù sára, fìtínà ń bẹ lára rẹ̀ o. Fìtínà náà ni pọ̀táàbù tá ń lò, kọ́lọ́n ṣàánú wa. Wàláhì, àìmọye ẹni tó kú, wọ́n pín pé ó kú. Ìwọ̀n tó lòmí ò sọ, wọ́n ti pín pé ó sọ. Àwọn kan ń bẹ nísìn, àwọn máa ń gé ohun tí ń jẹ́ àwọn ohun ni, èyí tí wọ́n fi á lò ní láti fi tako ní ti bí wọ́n wájú sáyé. Àwọn ní lágbájá sọ báyìí o, ó sì sọ̀rọ̀, ó fẹ́ tún ṣe lẹ́yìn àbí ó ti tún ṣe wájú, èyí nù kàn wá, wọ́n wá ti pín kárí. Wọ́n fi ba ohun tí ń jẹ́ ọmọ olúwàbí, wọ́n fi bà á jẹ́ náà. Wọ́n bá tẹ̀ wá tún ṣe èyí tán ti bàjẹ́ yẹn, bó la fẹ́ gbé sí nígbà tó wọ́n fẹ́ àgbájọ́ gbé dàlkìyàmà? Àfi sùúrù. Ọlọ́run má jẹ́ kí yẹn jò kanlẹ̀ jọ́ gbé dàlkìyàmà, èèyàn padà jò kanlẹ̀ níjọ́ gbé dàlkìyàmà. Ló ṣiṣẹ́ rí, ló wàá jẹ́ ohun tó kù sí nìyẹn. Tọ̀hún ó mọ wá, tòsí ó mọ wá, wọ́n mọ gba ohun tí ń jẹ́ ẹ̀tọ́ wọn lọ́dọ̀ rẹ̀. Ọlọ́run má ṣe wá muflisu, ẹni tó padà jò kanlẹ̀ níjọ́ gbé dàlkìyàmà. Ìdán Ọlọ́run ní wala tattabi'il hawa fayudillaka an sabilillah. La tattabi'il hawa. Ọlọ́run pè wá sákìyèsí, ń pè ànábì Dáúdà, ó ní má ṣe tẹ̀lé ìfẹ́ ẹnu. Ìfẹ́ ẹnu òun ló sún ọ̀pọ̀ àwọn èèyàn débi pé ohun tí ò jẹ́ òdodo wọ́n nà sáyé, wọ́n fi da yíhú. Wọ́n má tẹ̀lé ìfẹ́ ẹnu, fayudillaka an sabilillah. Nítorí pé ìmọ̀ tẹ̀lé ìfẹ́ ẹnu ló jẹ́ sábàbí kó o fi lè ṣìnà, kó o fi lè mọ́ mọ̀nà, kó kó lórí ìlànà Ọlọ́run ọba dẹ́dà. Náà nínú àwọn tó mọ̀ jẹ́ sábàbí bákan náà, faman ya'mal ala nafsi sha'i'a duna nazar fil awaqib innama ya'mal dhalika limuwafaqati hawa nafsihi wala yakhfa alayna khabaru hawa nafsi al-ammara bis-su'. Gbogbo ẹ tí bá pé ohun tí kò dára, ohun tí ò fẹsẹ̀ múlẹ̀ tí ń pín kiri, tí ò wo kí n ló padà bí, ìjẹ́ kò ní lẹ́yìn bí, wọ́n ní innama ya'malu dhalika limuwafaqati hawa nafsihi. Eléyìí tí ò sí tàbí ṣùgbọ́n ń ṣe irúfẹ́ ìṣe yìí sábà pé kí ni ó papọ̀ mọ́ ìfẹ́ ẹnu rẹ̀ ni.
Ọ̀pọ̀ wọn, ohun tí wọ́n máa ń gbé jáde, ohun tó bá papọ̀ mọ́fẹ̀ẹ́ inú wọn ni náà máa ń nà sáyé, àbí bẹ́ẹ̀ kọ́? Ó lè wáyé nítorí pé àkókò tá à ń lò ní ìsàkókò portable ni òun ló fi pọ̀ jùlọ. Ó ti gàba padà tí ò bá ṣàsìkò tí ò bá àsìkò tí tá àti sí àsìkò portable gan lára ẹ máa ń ṣẹlẹ̀, àmọ́ tá a fi ń mẹ́nu lé portable, òun ló fi pọ̀ jùlọ. Ẹ̀rí àwa náà gan lára kò sì pamọ́ fún wa níbi ọ̀rọ̀ nípa hawa nafs. Ọ̀rọ̀ pọ̀ lérí ìfẹ́ ẹnu, ibi tí ìfẹ́ ẹnu lè tìyàn lọ. Ọlọ́run yìí tí ẹ̀ fún wa inú àyà tí a kà síwájú. Ọlọ́run ní Ọlọ́run pé ànábì Dáúdà ń pè sákìyèsí, má ṣe tẹ̀lé ìfẹ́ ẹnu, nítorí pé ìfẹ́ ẹnu kò ní tù ẹ́ lọ ibì kan, ibi tó padà tù ẹ́ lọ, ibi àánú ló padà tù yàn lọ. Ẹ̀rí àsábàbò sáàni, sábàbí èkejì tó mọ̀ múyàn lọ síbi pé kí a fọ́n nǹkan ká táà sì mòdodo rẹ̀, eljahlu, àìmọ̀ká, òun ló pọ̀ láwùjọ wa. Táà ní eljahla bí awaqib al-umur, òun náà ni a mọ ibi tí ihun tó lè hù jáde, ihun tó jẹ́ àtẹ̀yìnwá rẹ̀, ihun tó jáde lẹ́yìn ẹ̀ nígbà tí èèyàn bá fọ́n kankan ní ohun tí í ṣòdodo. Ó lè ṣe sábàbí gan lára kó já sí pé ẹni tí a Lẹ́kí ní yìí mọ́ kó gbẹ́mìí mì, ìmọ̀ ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Faman arada an yuqdima ala amalin falabuda an yakuna indahu bundu nazar liya'mala ma yumkina an yu'addiya ilayhi hadha al-amal min al-mafasid. Gbogbo ẹni tó bá fẹ́ gbé ẹsẹ̀ lé ìkankan nínú iṣẹ́, ẹ̀tọ́ ni kó ronú ní ìrònú tó jinlẹ̀ pé kí ni ló padà bí nígbà tó bá ṣe ká ní nígbà tí information bá dí ọ̀dọ̀ wa directly, a bá ronú pé à ẹ jẹ́ àwọn ohun tó padà bí o tí mo bá ṣe kí ni, tí mo bá nà sáfẹ́fẹ́, tó ṣe ká ní pé làákàyè wa bá débẹ̀ ni kò ní fa wàhálà. Àìmọye èèyàn ó lè fa wàhálà gan lára nígbà tí yẹn bá ná àwọn kan bẹ́ẹ̀ àbí tí yẹn sọ̀ kan bẹ́ẹ̀, tó ṣe ká ní pé èèyàn padà bá rẹ̀ lọ́gbà ẹ̀wọ̀n. Ẹ̀rí èèyàn padà bá rẹ̀ nínú ọgbà ẹ̀wọ̀n tó bá ṣe ká ní bó bá ti ronú jáàlù àyìnmọ̀kan, kò mọ ohun tí kìíní ilé fà, òun ló fà ló fi iná sí afẹ́fẹ́ àbí ní fi ń polówó ẹ̀ kiri. Inú àwọn tó lè fà táwọn èèyàn tó máa ń ṣe bẹ́ẹ̀, asábàbù thalis an-nifaq, ìṣàgàbàgebè, àgàbàgebè, alágàbà, àwọn alágàbàgebè, àwọn mùnáfìkì. Inna nifaqa sábàbù min asbabil irjaf, láti lè fi mì ìlú, èyí láti lè fi mì ìlú nígbà tí ìlú bá wà háádí, tó bá ló tó inú àwọn kan yìí dùn, àwọn kan máa fẹ́ mì ìlú. Ẹ̀rí Ọlọ́run pè wá sákìyèsí, àwọn kan ti ṣe bẹ́ẹ̀ lásìkò Ànábì sallallahu alaihi wasallam. Ọlọ́la illam yantahil munafiqun walladhina fi qulubihim marad wal murjifuna fil madina lanughriyannaka bihim thumma la yujawirunaka fiha illa qalila. Ọlọ́run ní nígbà táwọn mọ̀náfìkì tí wọ́n bá yé, tí wọ́n bá gbé jẹ́ níbi iṣẹ́ bí ihun tó yẹ ká sọ, wọ́n fọn ká láti lè fi bàyàn jẹ́, ìmọ̀ ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Àtàwọn tó ṣe ká níbi àmódi ń bẹnu ọkàn wa, wal murjifuna fil madina, àwọn tí wọ́n máa ń mi ìlú pọ̀ lú ọ̀rọ̀ tí ò da, wọ́n sọ̀rọ̀ tí ò da, wọ́n sọ sí ìlú láti lè fi mi ìlú, ihun tí ó ṣe òótọ́ wọ́n gbé, àmọ́ gbé kiri. Olùmí gbé information tó jẹ́ information ìjọba ló gbé, ló wá ṣe nísbẹ̀, ló fi tì sára ìjọba. Àwọn kan bẹ́ẹ̀, ohun tí ò da ni. Ọlọ́run lanughriyannaka bihim, á pẹ́ láṣẹ, ó gbógun tì wọ́n, ó pa wọ́n yányá, summa la yujawirunaka fiha illa qalila, wọn ni wá bẹ́ẹ̀ gbé o, bí ò bá ṣe ká ní ìgbà díẹ̀ ni wọ́n padà lò tí a fi jẹ́ kí wọ́n pa wọn tán. Ìdán ihun tí a pè ní ìfọ́nkanká láláì má mọ ohun tí ń jẹ́ sósè, láláì má mọ ohun tí ń jẹ́ erísun rẹ̀, ihun tó burú ni tó bá wà nínú Mùsítàmà tí bá ń bẹnu society ló fa fìtínà léyìí tó pọ̀ fún society, ló sì bí wàhálà tó ṣe ká ní pé ọmọ ìdí nìkan wá pa lára ọpọlọ ò lọ sí ibẹ̀. Wa bihadha aktafi wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Subhanaka Allahumma wa bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Nínú àwọn ohun tó lè jẹ́ sábàbí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ wa tí a ń bá lọ nínú abala alákọ̀ọ́kọ́, òun ni pé el-farag, nígbà táyé bá ń bẹ, àyè ní ń bẹ. Ẹ̀rí àwọn òyìnbó wọ́n gba ohun tí ń jẹ́ àyè òótọ́, wọ́n gbà lọ́dọ̀ wa, wọ́n gbé pọ̀tábù sí wa lọ́wọ́. Ẹ̀rí a fi mọ̀ fòye ohun tí ò yẹ ká fòye. Olómi tó wá ó tó wá kọjá ẹnu àlà, á tún gbé pọ̀tábù sáwọn ọmọ iléèwé lọ́wọ́, àwọn ọmọ kéékèèké. Ẹ̀kọ́ wo là ń kọ́ wọn ma? Èyí ní túmọ̀ sí pé a fẹ́ràn àwọn ọmọ, à ń bà wọn ọmọ jẹ́ ni, à ń dà lámà rí ìgbésí ayé àwọn ọmọ hu. Ẹni tó bá rí pọ̀tábù sọmọ lọ́wọ́, ó gbé pọ̀tábù Android sọmọ lọ́wọ́, ó fẹ́ ra pọ̀tábù fọ́mọ, ó ra Nokia pẹ́lẹ́ pẹlẹbẹ kó ra fún kó fi mọ gbọ́hùn ẹ̀. Ṣó ti wàá lé ṣó wù ṣe àwọn àgbà Android sọmọ lọ́wọ́. Èyí ní túmọ̀ sí pé a fẹ́ràn ọmọ, à ń bà wọn ọmọ jẹ́ ni o. Kó máa já sí pé ẹyin tí a fẹ́ pọ́n fún wa, òun náà padà wá fi wá bù wá tó bá dùn yọ̀la o. Ẹja náà kíyèsí ra wa. Ila al-farag al-qatila, gbogbo farag, ìgbàláyè èyí tí ń pa ni, yu'addi bila shaki ila tarwij sha'i'at. Ẹ̀rí tí ò sí tàbí ṣùgbọ́n a máa ṣokùnfà kéèyàn máa fọ́n kankan. Ẹni tó ráyè tó ní iṣẹ́ ẹ pé àwọn ganan máa fún, á máa pín nǹkan kiri, wọ́n máa pín kiri, wọ́n máa pín kiri, wọ́n máa pín kiri, àbẹ́ máa sọ ọgbọ́n ohun tó ṣẹlẹ̀ ni. Ẹ̀rí gbọ̀nà tó pọ̀ bí tó kìnnà wasa'ila mukhtalifa, àtàwọn ọ̀nà tó ṣe ká ní pé lórí ìrànhàn. Wa min hadhihi turuq wasail ittisal al-haditha, inú àwọn ọ̀nà tí wọ́n ń gbà tí wọ́n fi ń pín àwọn nǹkan yìí ká, òun náà ni àwọn ọ̀nà tí ó jẹ́ ọ̀nà àwọn réseaux sociaux tí a ń lò nísìn. Wọ́n pín kan káàkiri. Àwọn olùmí ó yọ àwòrán èèyàn, àwòrán èèyàn, wọ́n wá gbé eré ẹ̀, wọ́n wá gbé sí, wọ́n máa pín ìṣó ní ti bí wọ́n pín káàkiri ní ti àyídá, àmọ́ bí tó ti fẹ́ dé, ojú tó ti rí kọ́. Téèyàn bá rí tó bá ṣe ká ní pé ó ní tathabut, Islam kọ́ wa ní ẹ̀kọ́, á padà débẹ̀. Àmọ́ sábà àsìkò ká tètè mẹ́nubà níwọ̀nba ṣókí. Ó kọ́ wa ní ẹ̀kọ́ ní wọ́n fẹ́ ẹ̀kan mẹ́ba dé, ó ní ya ayyuhal ladina amanu in ja'akum fasiqun binaba'in fatabayyanu aw fatathabbatu. Gbogbo ìgbà tí fásikù, òkí èèyàn, tẹ̀m̀bẹ̀lẹ̀kú èèyàn, onígírímọ́káyè èèyàn tó bá gbé ẹ bá rí ọ̀rọ̀ tó wá ní àti ọ̀dọ̀ rẹ̀, nítorí pé ilé ayé náà ti dàrú. Mo fi Ọlọ́run bá búra fún yín, ayé ti dàrú pátápátá, pòkí èèyàn ló pọ̀ láyé, àfi k'Ọlọ́run ṣàánú wa. Ọlọ́run in ja'akum fasiqun binaba'in, tó bá gbé ìṣe kan, tó gbé information tó gbé wá lójijì, ìdán ihun tó ṣe ká ní pé ó ní kẹ gbà tẹ́ ẹ̀ tí ìran kan ti tẹ́lẹ̀, fatabayyanu fatathabbatu, ẹ ṣèwádìí rẹ̀, ẹni tàwọn yóò ẹ dúró ná, ẹ má kánjú láti fi ránṣẹ́, ẹ má kánjú láti gbà, ẹ tọ́ pípí rẹ̀. Nítorí pé tẹ́ ẹ bá tọ́ pípí ẹ padà lọ kọlu àwọn tó yẹ kẹ́ kọlù. Nígbà tí ẹ bá wá rí di ọ̀rọ̀ Tẹ mọ kùlẹ̀kùlẹ̀ ọ̀rọ̀ bù ṣe, ẹ wá rí pé ibi tí ẹ ṣubú sí, ẹ gbọ́dọ̀ ṣubú síbẹ̀, ojú padà mọ́ tìyín, ẹ wá kábàámọ̀ lé ohun tí ẹ ṣe. Ọlọ́run ẹ má ṣe. Gbogbo ìgbà tí ẹ bá gbọ́ information kan tí wọ́n propage, tí wọ́n pín ká, ẹ̀yẹ gbìyànjú ẹ ṣèwádìí ẹ̀ níbi tí ẹ gbé ṣèwádìí ẹ̀, ẹ má fọ́n ká, ẹ má fọ́n ká. Ẹ̀rì ààyè ló sì wà ló fi ń fọ́n kankan. Àyè má rí iṣẹ́ ni tíṣẹ́ bá wà, tíyẹn ní iṣẹ́ tíyẹn ń ṣe, tíyẹn dojú kọ, ṣé gbogbo kan nìyẹn wà fọ́n ká? Ẹ̀rì nínú àwọn kan tó tún fà tó ṣe ká nípa tó mọ rí táwọn àṣẹ yìí fi pọ̀ láwùjọ wa ní pé kí ni àrọ́gbà fi hubbi dhuhur. Àwọn èèyàn fẹ́ ẹ̀rí láti pé láti ràn ẹ̀rí ká ṣojú kòkòrò síbi pé èmi náà fẹ́ ràn, nítorí tí wọ́n bá ṣe ń pín nǹkan ẹ̀rí tí wọ́n fọn ká, tí wọ́n sọ, tí wọ́n sọ sáwọ́, tí wọ́n sọ sósì, àwọn yóò padà mọ̀ wọn láwùjọ. Inna hubba zuhur maradu nafsi, ẹ̀rí maradun nafsiyun, àmódi ọkàn ni. Wa huwa min al-hiyal al-aqliyya allati yalja'u ilayha di'afu an-nufus. Òun náà ní àwọn ète tó ṣe ká ní pé àwọn ète tó jẹ́ ète làákàyè táwọn alábọ̀, àwọn tí ìgbàgbọ́ wọn tó lẹ tí wọ́n máa ń lò. Ẹ̀rí àwọn tí ìgbàgbọ́ wọn lẹ tí wọ́n máa ń lò, àbáwọn tó ṣe ká ní pé àmódi ń bẹ lọ́kàn wọn tí wọ́n máa ń lò, min ajli ibraz anfusihim ala hisabi al-akharin, láti pé kí wọ́n fi lè mọ̀ wọ́n, wọ́n lè bá tìyàn jẹ́, kí wọ́n gbèrè, kí wọ́n kọjá lérí àwọn èèyàn, káwọn sáà ti ṣe kíni, káwọn sáà ti ràn òun ní tiwọn. Ẹ̀rí ìdán khuturu dhalik, àwọn aburú tó mú dání, aburú pọ̀, aburú ẹ̀ pọ̀ lè ràn iná aburú rẹ̀. Ẹ̀rí falẹ̀ yàní àwọn ohun tí ń jẹ́ àwọn shai'at, khataruha azim, tí ó sí tàbí ṣùgbọ́n aburú rẹ̀ ó peléke, ó buhaya, nítorí pé láha yàní àsáwòhà, láha àsáwòhà as-salbiyya, ihun tí máa ń fi ilẹ̀ gẹ́gẹ́ bí erípa tí máa ń fi ilẹ̀, ẹ̀rí ihun tó burú ni ala al-fard wal-mujtama, lórí ẹnì kọ̀ọ̀kan wa, bẹ́ẹ̀ náà sì ni lórí ohun tí ń jẹ́ agbègbè tí a ń bẹ, bẹ́ẹ̀ náà sì ni ala al-umma, lé ohun tí ń jẹ́ ìjọ odidi kan. Ẹ̀rí mélòó mélòó ogun tó ṣẹlẹ̀ sábà ìfáàn kanká láláì má wádìí rẹ̀, mélòó mélòó ẹni tí ń bẹ lẹ́wọ̀n látàrí ìfáàn kanká láláì má wádìí rẹ̀, mélòó mélòó abúlé tó ti parun látàrí ìfáàn kanká láláì má wádìí rẹ̀, mélòó mélòó àwọn ogun, àwọn tí ń jagun, àwọn ológun tí wọ́n ti parun látàrí ìfọ́n kanká láláì má ṣe kíni, láláì má wádìí ẹ̀ tí ì ṣe kan tó jẹ́ òdodo. Bákan náà, àìmọye ilé ló mà ti parun, àìmọye ilé ni wọ́n gbọ́ra wọn yìí sábà kíni, sábà ìfọ́n kanká láláì má wá ìdí rẹ̀. Nínú àwọn ihun tó máa jẹ́ aburú kìíní yìí tó kó lọ́wọ́, ẹ̀yí a máa díni lójú níbi ohun tí ń jẹ́ òdodo. Ẹ̀rí ìdí ẹ̀ lè ó mọ̀lé ohun tí wá ń jẹ́ òdodo, èèyàn ò ní kọra sí gbogbo ẹni tí bá ń ṣe. Ẹ̀rí qala Allah ta'ala, Ọlọ́run fa illam yastajibu lak, fa illam yastajibu lak fa'lam annama yattabi'una ahwa'ahum wa man adallu mimman ittaba'a hawahu bighayri huda min Allah inna Allaha la yahdi al-qawma adh-dhalimin. Ọlọ́run nígbà tí ànábì, Ọlọ́run bá ànábì sọ̀rọ̀, ó ní wà ànábì, tí wọ́n bá fẹ́ wá gbà fún ẹ, tí wọ́n fẹ́ wá jẹ́ ẹni ho ìpè tó ń pè wọ́n, fa'lam, yóò dẹ́ lójú pé innama yattabi'una ahwa'ahum, ìfẹ́ inú wọn ni wọ́n ń tẹ̀lé. Wa man adallu mimman ittaba'a hawahu bighayri huda min Allah.
Talẹ́ntì fi ń burú, talẹ́ntì fi ń sọnù ju èèyàn kan tó ṣe ká ní pé ń tẹ̀lé ìfẹ́ ẹnu rẹ̀ tí ò fẹ́ gba ìlànà Ọlọ́run ọba dẹ́dà. Kò sí èèyàn kan tó burú tó, kò sí èèyàn kan tó burú tó ẹni tó ṣe ká ní pé ìfẹ́ ẹnu rẹ̀ ní tùn, ó wá kọ ohun tí ń jẹ́ òdodo Ọlọ́run, ó kọ̀. Àti pé àwọn Ọlọ́run ọba dẹ́dà àyè fọ̀nà mọ́ gbogbo ẹni tó bá jẹ́ alábòsí èèyàn. Ẹ̀rí gbogbo ẹni tó bá wà tó ṣe ká ní pé ń tọ pípí kó sáà ti mọ gbé ohun tó ń jẹ́ rìmẹ̀ àbí ohun tó jẹ́ ìfọ́nká tí ò ní ẹ̀rí, tí ò í ṣe òdodo, tí ò mọ òdodo ẹ̀ tí ń fọ́nká, ẹ rí i pé àwọn kan ni wọ́n ń fi ohun tí ń jẹ́ ìfẹ́ ẹnu wọn fi ń lògbé sí ayé. Bẹ́ẹ̀ náà sì ni wọ́n ní òdodo tí wọ́n fẹ́ gbà. Èyí ni ó padà wá sunkún níbi pé kó gba òdodo dání. Ẹ̀rí inú àwọn tí ìfá àwọn tí ń jẹ́ information, àwọn akhbar, ká fọ́n wọn ká, wọ́n ní anna dọ́rọ̀ha ashaddu min dọ́rọ̀ al-qatl. Dọ́rọ̀ ká fọ́n kanká àbí ká sọ ohun tí ò yẹ kéèyàn sọ tí í ṣòdodo, àbí ohun tí ń jẹ́ àwòrán kéèyàn pín, àbí ohun tí ń jẹ́ ọ̀rọ̀ kéèyàn pín láì má mọ òdodo rẹ̀, wọ́n ní ó burú ju kéèyàn pààyàn lọ. Nítorí pé olòmíì ń bẹ tó ṣe ká ní pé ẹlẹ́ẹ̀kan mímọ́ lára tí ì ṣe tí ò ṣe, tó ṣe ká ní pé ẹ sì pa sáyé, ó lè ṣe é ṣe pé kí ni kí wọ́n mú sẹ́wọ̀n táwọn ò ní òdodo hàn ní mọ̀ òdodo, wọ́n ti máa wá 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 ná kọ́tẹ̀sọ́ wáyé pé lágbájá kọ́ ló ṣe o. Gbogbo àsìkò tó sì fi gbẹ́wọ̀n yẹn, ó ṣeé ṣe pé kí ni kó ti pa kíkan ti bàjẹ́ lára rẹ̀ kan tó wá yọ jáde, wọ́n pa sáyé. Ẹ̀rí fal isha'at mina ahammil wasa'ili elmudiya ila alfitna bayna an-nas. Ẹ̀rí ìfọ́n kankan láláì mọ́ ma òdodo rẹ̀ ń bẹ nínú àwọn kan tó ṣe ká ní pé ló mú yàn lọ síbi fìtínà, ló jẹ́ kí fìtínà kó wà ní àyíká, kó wà láwùjọ àwọn èèyàn. Ọlọ́run sọ fún wa pé wal fitnatu ashaddu min al-qatl. Al-fitna fil aya, fìtínà tó wà ní àyà yìí, òun náà ni àṣírkù, ẹbọ. Ẹ̀rí a máa lò ó bí lè pé fìtínà o ashaddu min al-qatl, a máa lè ju ká pààyàn lọ ní ohun tó lè dálẹ̀ sínú àlámọ̀rí ọmọ èdè nìyà. Wal fitnatu akbar min al-qatl, wọ́n fìtínà ó burú ju kíyàn pààyàn lọ. Wa innama kanat al-fitnatu ashadda min al-qatl li'anna al-qatla yaqa ala nafsi wahida laha hurma, amma bil-fitna fayahdimu bunyan al-hurma laysa al-fard wa innama limujtama bi asarihi. Àwọn àfáà fi yé wa pé fìtínà ó burú ju ká pani lọ, nítorí pé ìpa ẹni eré ẹ̀mí kan ló fẹ́ lọ, ìwọ ẹ̀mí kan òun la fẹ́ hù dànù. Ẹ̀rí àmọ́ wọn tí ń jẹ́ fìtínà nísìn, òun máa ń pa gbogbo ilé, ń pa gbogbo, ó lè pa ilé kan complete, ló jẹ́ kí ilé yẹn kó tẹ̀rì, ẹ̀ ní gbọ́hùn ilé yẹn. Ẹ̀rí kì í wá ṣèyàn kan nìkan ló padà bá wí, ló padà bá, ló padà dé bá, ló lè gbogbo ohun tí ń jẹ́ mujtama bí asarihi, ló kan gbogbo ohun tí ń jẹ́ àgbègbè tí kìíní yẹn kàn wọ́n yẹn láti òkè délẹ̀ ló padà mú wọn. Ẹ̀rí ká fọ́n ìkanká ni wàhálà tí ń dálẹ̀ tó lómi fi ṣọ̀ṣọ́, olómi fi ṣọ̀ṣọ́ lónìí, kásà ti fọ́nká, tó bá ti gbé báyìí ń fọ́nká ni, tó bá ti gbọ́ ọ̀kan báyìí ń pin ni, èjì owó dodo ẹ̀. Subhanallah al-karim. Ìdán nínú àwọn tí ló mọ̀ jẹ́ aburú kìíní yìí, òun náà ni pé ìmọ̀ ta'amala ala shaqqi safi al-muslim, ìmọ̀ ń ba sáfún àwọn mùsùlùmí mọ́ ń bàjẹ́.
Sáfù òun kọ́, àmọ́ ìrẹ́pọ̀ tí ń bẹ láàrin àwọn mùsùlùmí ìmọ̀ jẹ́ kó gé. Ẹ̀rí nígbà tí a bá ń fọ́n kan bẹ́ẹ̀ ká ló mọ̀ jẹ́ sílá khatir yaftik bil umma wa yufarriqa ahlaha. Ẹ̀rí ìdà kan ni, ìdà tó burú ni, tó ṣe ká ní pé a máa ń kó wàhálà bá ohun tí ń jẹ́ àlùmà, a máa ń jẹ́ kí wọ́n pín yẹ́lẹyẹ̀lẹ. Ẹ̀rí nígbà tí yẹn bá gbé ìkankan ní ìsìn tó fọ́nká tí ò wádìí nípa rẹ̀, ẹni tí a lẹ̀ mọ́ òun náà ní àwọn èèyàn tó ṣe ká ní pé wọ́n ń ṣe tiẹ̀ náà wọ́n ní ara ẹni tí ẹ lẹ́wọ̀n kíní yìí mọ́ yìí kì í ṣe èèyàn bẹ́ẹ̀ o. Àwọn náà gbógun, ẹ̀yin náà gbógun, tẹ́fúnkọ́ padà wá, wàhálà ó padà wá láàrin wa. Ìwọ̀n tí ń jẹ́ sá fún àwọn mùsùlùmí, ìrẹ́pọ̀ tí ń bẹ láàrin àwọn mùsùlùmí ṣe kí ni ń padà ń gé nìyẹn. A ní padà mọ́ gbára wa gbọ́ mọ́, a mọ ohun tí ò dá mọ̀ rò síra wa. Ohun tí ń jẹ́ confiance padà ṣe kí ló padà gé. Ẹ̀rí ó lè bí ní ìgbà wo ni? Nígbà tó ṣe ká ní pé wọn bá tí ì rí ẹni tó tán lẹ́ṣẹ́ yẹn mọ́, tó bá ṣe ká ní pé ẹni títí ẹ̀ pápá kù díẹ̀ níbi ìwà ni, àwọn èèyàn lè ta ara bẹ̀ kí wọ́n gbàgbọ́. Ẹ wà lé àwọn èèyàn sá fún tó ṣe ká ní pé kì í ṣe irúfẹ́ iṣẹ́ bẹ́ẹ̀ kò kó sínú ẹ̀. Ẹ̀rí inú àwọn àṣẹ yìí, sẹ̀bílù fasidin wal mufsidin, ọ̀nà àwọn kan àwọn tó ti bàjẹ́ ni, àwọn ti bàjẹ́, wal mufsidin, àwọn tó fẹ́ bà àwọn kan jẹ́. Ẹ̀rí wọ́n fẹ́ bà ìgbésí ayé àwọn èèyàn jẹ́. Ẹ̀rí Ọlọ́run ní innal ladina yuhibbuna an tashi'a al-fahishata fil ladina amanu, gbogbo ẹni tó ṣe ká ní pé ìṣe wọn ni kí àwọn sáà ti fọ́n ká àwọn ohun tí ò da, ọ̀rọ̀ àlùfàṣá, aburú ọ̀rọ̀, kí wọ́n fọ́n ká láwùjọ, òun náà ní ìdùnnú wa. Ọlọ́run ní lahum adhabun alim, Ọlọ́run tí wọ́n bá ń ṣe kí wọ́n lọ mọ̀ pé ìyẹlẹ́ta ilé òun ń bẹ pẹ̀lú wọn tí wọ́n padà jẹ́lé ayé, tí wọ́n bá tún dálì kìyàmà fi dúnìyà nílé ayé wal akhirah, wọ́n bá tún dálì kìyàmà bá ń bá ya ń bẹ, kadhalika al-adhab wala adhabul akhirati akbar. Báyìí náà nìyẹn Ọlọ́run ọba tí wọ́n tọ́wò nílé ayé, tó bá tún dálì kìyàmà wọ́n tún jẹ gbáǹkọ ìyà. Ẹ̀rí Ọlọ́run wallahu ya'lamu wa antum la ta'lamun, ìwọ̀n tẹ́ ẹ̀ mọ̀ Ọlọ́run ọba mọ̀, ìwọ̀n tẹ́ ẹ̀ ń gbé kiri ẹ̀yin ò mọ̀, ẹ̀ bá mọ̀ tawaqqafu, ẹ dúró lẹ́là, ẹ má kọjá ẹ̀ là. Ìdúró yẹn ó fún ní àlàáfíà ju kí ẹ fọn ká lọ. Ẹ̀rí nínú tí àwọn fẹ́ fún mùsùlùmí tó bá ti rí àwọn kan báyìí, fayajibu ala al-muslim an yata'ammal ma'a sha'i'at wal akhbar allati taridu ila sam'ihi bi amanatin wa mas'uliyyati wa alayhi ma yali. Ìdán ó lẹ́tọ̀ fún mùsùlùmí an yata'ammal ma'a sha'i'at, àwọn ọ̀fánká tí ń fọ́nká lọ nínú ọ̀rọ̀ ni, nínú ṣe, nínú súrọ̀ ni, nínú tí pé àwòrán ni ó, akọ́ ni ó, àti gbogbo ohun tó mọ̀ jẹ́ àwọn ohun tó mọ̀ wá bá wa gẹ́gẹ́ bí làbárì èyí tí a gbọ́ ni ó, ó yẹ ká gbọ́ pẹ̀lú àmánà pé àmánà ni, á sì rojọ́ nípa rẹ̀, Ọlọ́run bí wá nípa rẹ̀. Ẹ̀tọ́ ni fún wa ká ṣàwọn àkàn yìí. Wujubu tasabbut min al-akhbar wal isha'at inda tishariha fil mujtama. Ẹ̀rí wujubu tasabbut ọ̀ràn yẹn ni, kìí ṣe ohun tí a fẹ́, laysa mustahabban wa innama wajibun, kìí ṣe ohun tí a fẹ́, ọ̀ràn yẹn ni kéèyàn ṣèwádìí minal akhbar nípa kíni, nípa ohun tí ń jẹ́ àwọn làbáyò tó wá bá wa, àti isha'at, àwọn kan tó fọ́n ká lórí rànran, inda tishariha, nígbà tí ń bá ń fọ́n ká sáwùjọ wa, ẹ jẹ́ á gbìyànjú ká ronú sí i, ìjọ òdodo ní kinní yìí, ẹ má jẹ́ àgbà gbọ́ lẹ́ẹ̀kan náà, ń ṣẹlẹ̀ pípọ̀ sí wa o, tá à ń gbà gbọ́ lẹ́ẹ̀kan náà o. Ẹ má jẹ́ àwòjọ́ ní ohun tó ṣe ká ní pé àmàpá di àmàpá àmẹsẹ̀ o.
Ẹ̀rí Ọlọ́run ya ayyuhal ladina amanu, àti sọ fún wa tẹ́lẹ̀, Ọlọ́run in ja'akum fasiqun binaba'in fatabayyanu. Ọlọ́run tó bá bá yín fásìkì pòkíyàn, ẹ̀rí tó bá bá yín, ó mú ìró kan wá fún yín, fatabayyanu, ẹ gbìyànjú kí ẹ tọ pípé ẹ o. An tusibu qawman bi jahala, kẹmọ́ àlọ́ kọlu ìjọ kan níta ìmà. Tẹbá wá kọlù níta ìmọ̀ ló ṣẹ̀ṣẹ̀ wá hàn sí pé ìjẹ́ ohun tí mo ṣe, ohun tí ìgbọ́dọ̀ ṣe ni, nítorí pé ìró tó wá bá mi yìí, ìró kan tó fẹsẹ̀ múlẹ̀ ni. Lẹ́yìn náà kí lẹ́ máa ṣe? Fatusbihu ala ma fa'altum nadimin, ẹ padà máa wá kábàámà lé ohun tí ẹ ṣe pé ìbá má ṣe, ìbá má ṣe, ìbá má ṣe. Gbogbo ohun tí ẹ gbọ́, ẹ dákun, ẹ já wádìí ẹ̀. Àwa àyà ilé tá ń bẹ ilé táwọn ọmọ máa ń gbọ́rọ̀ wá fún wa, ẹ dákun, ẹ ṣèwádìí nípa rẹ̀. Àìmọye ilé ló ti dàrú sábà kíni, sábà òfófó ọmọ mi. A sì ń gbà wọn ọmọ láàyè òfófó tá a lè ká wọn ọmọ. Tó bá wá rí bẹ́ẹ̀ kọ́, ẹ jẹ́ á ká wọn. Ẹ má jẹ́ ó sọ ohun tí ò da, ìwà tí ò da, ẹ má jẹ́ ó sọ di agbádá. Ẹ̀yìn ẹ má jẹ́ ó sọ di agbádá. A má kìlọ̀, a má ń gbéjẹ́ fọ́mọ ni. Àìmọye ilé òfófó ọmọ mi tí ìyá mi ti gbà lẹ́kan náà, bí bẹ́ẹ̀ ni bí bẹ́ẹ̀ kọ́, sábà pé àwọ̀ ń bẹ láàrin òun àti àwọn àti onítìbí, ó tán, ó bá gbà sódì. Ẹ̀rí ẹja ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹ bá wo nínú tafsir al-Munir ti àfáwà Wahbatu Zuhaili, òní ya ayyuhal ladina sadaqullaha ta'ala wa rasulihi, sadaqu billahi ta'ala wa rasulihi. Àwọn tí wọ́n gbọ́ Ọlọ́run gbọ́, tí wọ́n pe Ọlọ́run ọba lódodo, tí wọ́n jẹ́rìí sí Ọlọ́run, wọ́n jẹ́rìí sí ànábì, wọ́n sì gbà pé òdodo ọ̀dọ̀ wọn ní tí ń kò. In atakum fàájì, nígbà tí pòkí bá bá yín tó ṣe ká ní pé la yubali bil kadhib, kò sí ohun tó kàn pẹ̀lú rọ́, òun sáré purọ́. Olómi ń bẹ nísìn, ohun tó jẹ ní wá, tó bá sì purọ́ tó na ohun tí ẹ̀ ń fẹ́ tó ná fún yín, tẹ́yìn ò sì mọ̀ pé wọ́n ní gbé wá, ẹ fún ní ohun tí ń fẹ́, àbùṣe wá bùṣe. Àìmọye wọn ni wọ́n fowó mọtí kẹmẹ́ntẹ́fẹ́ fún lówó. Ẹ rí, ẹ gbìyànjú kí ẹ wádìí rẹ̀, ẹ gbìyànjú kí ẹ wádìí rẹ̀. Ẹ rí, ẹ gbìyànjú kí ẹ wádìí. Fatabayyanu al-haqiqa, tathabbatu al-haqiqa, wa tathabbatu min al-amr, wala tata'ajjalu bil-hukm hatta. Ẹ rí, ẹ gbìyànjú kí ẹ ṣèwádìí nípa rẹ̀. Ẹ má sáré, ẹ má kánjú kí ẹ fún un tó gbé wáyìí, kí ẹ fún ní ìdájọ́. Èyí ni ń bẹ lọ́dọ̀ wa lẹ́sẹ̀kẹsẹ̀ lẹ́ẹ̀kan náà wọ́n fún ìdájọ́. Ó pọ̀ lọ́dọ̀ wa léyìí tó pọ̀. Èyí tó máa ń ṣe mí láàánú ni pé ìkan ń ṣẹlẹ̀ lájàṣẹ́ àbí ń ṣẹlẹ̀ ní Benin, àwa Nàìjíríà gan la àwà àfúnlẹ́jọ́, àwa Nàìjíríà wọ́n sì fún wa ní ìwọlẹ̀ kan náà, àánú ti máa dájọ́ rẹ̀, a sì mọ ohun tí ń ṣẹlẹ̀. Síwájú ká tó dájọ́, àwọn kan ń bẹ siqat mawjuda fi Benin tó ṣe ká ní pé àwọn kan ń bẹ tó ṣe ká ní pé àwọn tí a fọkàn tán ni wọ́n, tí wọ́n ń bẹ nínú ìlú náà. Ìjẹ́ asádè wọn, ìjẹ́ abẹ́ ọ̀rọ̀ lọ́dọ̀ wọn, á padà lọ dájọ́ léyìí òfo, léyìí ohun tí ò ṣẹlẹ̀. Ẹ̀rí ìdán gbogbo àwọn kan wọ̀nyí, yálà ní ìdájọ́ ní ṣẹ̀ríà ni a gbọ́dọ̀ ní àkíyèsí ra wa. Lẹ́yà ní ìdájọ́ ilé ayé ni àwa tá ń bẹ nínú ìjọba, a gbọ́dọ̀ gbìyànjú láti ṣe kíni, láti ní àkíyèsí àwọn kan yìí. Ó ṣe pàtàkì pípọ̀, ó ṣe pàtàkì pípọ̀, nítorí ibi tí ilé ayé náà ń dà yìí, ibi tí ilé ayé náà ń lọ yìí báyìí, ayé ń burú lọ ni o, ayé ò fẹ́ máa dá mọ́ o, billahi alazim. Títí àwọn tó padà wá kẹ́yìn, tí ilé ayé ó padà wá parẹ́ lé wọn lórí, àwọn náà ní shirahu nas, àwọn aláburú èèyàn. Ọlọ́mọṣẹ́ wọn láláburú, ọlá ìpín méjì, ọlájẹ́ kan ṣọlọ. Ibi tí a dé yìí náà, ó wà ká tẹ̀síwájú, àmọ́ a ti dágo fúnra wa, a sì lè kọjá aago. Èyí tí a gbọ́ yìí náà ó kéré, ọlọ́mọsàbà sọ di pípọ̀. Ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, etí tí ẹ fi ń gbọ́ wa, etí náà ò ní sé, ojú tí ẹ sì fi ń wò wá, ojú náà ò ní fọ́ o. Ọlá ìpín méjì ọlọ. Gbogbo ohun tí a wá ń fẹ́ bí ta ṣe jókòó tí a ń wò, gbogbo ohun tí ń bẹ inú ọkàn wa láti òkè délẹ̀, Ọlọ́run ọba mà.
Alimu bi dhati sudur, ó mọ ohun tí ń bẹ ní ọkàn kó wa, ló bá bí bùkátà kó wa o. Ọlá ìpín méjì Ọlọ́run lájẹ́ kan ṣe Ọlọ́run bá dẹ́ gbogbo dídára wa, Ọlọ́run jẹ́ ó dára kalẹ̀. Gbogbo àìmọ́fẹ́ wa, Ọlọ́run bá wa sọ di dídára. Ọlá ìpín méjì Ọlọ́run lájẹ́ kan ṣe Ọlọ́run. Àfi dídásìkò yìí, a fi ṣàdúrà fáwọn bàbá wa tó ṣe ká ní pé Ọlọ́run lò ó sábà bíi ká máa fi ọ̀rọ̀ Ọlọ́run ọba sí afẹ́fẹ́, káwọn èèyàn fi mọ gbọ́ Ọlọ́run ọba níbi gbogbo. Ọlọ́run mọ́ṣà bá wa pọ̀ lóyún, àlàáfíà Ọlọ́run ọba mọ́ṣà jẹ́ mọ́ bẹ pọ̀ lóyún, ìfọ̀kànbalẹ̀ nínú ìṣẹ̀mí, nínú ilé, lóko, lájò, Ọlọ́run mọ́ṣà bá pèsè ẹ̀ fún yín. Bí ta ṣe ń tọrọ báyìí, àtọ̀ fún gbogbo àwọn àfáànà tí Ọlọ́run ní kí a máa wá bí, gbogbo àwọn náà tó ṣe ká ní pé à ń gbà wá ta fi jọ ń ṣiṣẹ́ náà pọ̀ ní ibi náà, nínú àwọn òṣìṣẹ́ ibi, àtọ̀rọ̀ fáwa náà o. Dáadáa Ọlọ́run ọba, ọlọ́mọṣàjò lé kó wá bá o. Aburú ó kéré ó tóbi, Ọlọ́run má jẹ́ ẹ̀ mọ́ o. Ọlá la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Subhanaka Allahumma wa bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.